Inú ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun tó fìkàlẹ̀ sí ìlú Òṣogbo la wà lónìí, ọjọ́ 27 oṣù kínní ọdún 2023, níbi tí ìdájọ́ ti fẹ́ wáyé lórí ẹjọ́ tí gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Adégbóyèga Oyètọ́lá, pè tako jíjáwé olúborí Sẹ́nitọ̀ Adémọlá Adélèké. Wámúwámú ni àwọn òṣìṣẹ́ aláàbò dúró. Bá a ṣe rí àwọn ọlọ́pàá la rí àwọn DSS, la rí àwọn civil defence. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń wo gbogbo ara àwọn èèyàn tó bá fẹ́ wọlé láti ẹnu géètì kó tó di pé wọ́n á wọlé sínú kóòtù. Odidi oṣù 6 ni wọ́n fi ṣe ìgbẹ́jọ́ náà kó tó di wípé wọ́n mú ọjọ́ òní láti fi ṣe ìdájọ́ lórí ẹjọ́ náà. Níbi tí ètò náà yóò yọrí sí, oníkálukú ló ń wòye.
Orúkọ mi ni Kọ́lápọ̀ Álímì, tí mo jẹ́ ọ̀kan lára amòfin tí ó wà fún ẹgbẹ́ PDP àti Gómìnà Adeleke.
Nípa ètò ààbò tó wà ní kóòtù láàárọ̀ yìí, kí lẹ rí sọ sí?
Tá a bá wo ipa tí àwọn ọlọ́pàá kó lónìí, ipa takuntakun ni wọ́n gbìyànjú, nítorí pé tá a bá wo àwọn ọlọ́pàá tí wọ́n wà ní agbègbè kóòtù àti ní ìgboro, bí èèyàn bá fẹ́ lọ ja ogun kan, àwọn tó wà níbí wọ́n gbọ́dọ̀ lè ja ogun kí wọ́n ṣẹ́gun. Àwọn ọlọ́pàá wọ́n dúró déédéé, wọ́n ṣe dáadáa, wọ́n pọ̀, kò dẹ̀ sí àyè fún jàgídíjàgan kankan. Nítorí ìdí eléyìí, mo fi àsìkò yìí gbóríyìn fún ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà àti kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn civil defence ni wọ́n wà níbí, bẹ́ẹ̀ ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ agbófinró tá à ń pè ní DSS wọ́n wà níbí. Ètò àwọn agbófinró tó wà níbí, ètò yẹn wọ́n ṣe dáadáa, kò sì sí wàhálà.
Kí ni ìrètí yín lórí kóòtù òní?
Ìrètí mi náà ni pé lágbára Ọlọ́run, ẹgbẹ́ PDP, Gómìnà Adeleke ló máa borí, nítorí pé ó ń win election scarcely ni. Àwọn ẹgbẹ́ kejì kan ń wá loopholes tí wọ́n lè fi da èrò aráàlú nù ní àdèmọ̀pọ̀ lọ́wọ́n nígbà fún wọn.
Ẹ ṣé.